Ìjọba adelé orílẹ̀-èdè Yorùbá, gbogbo ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. Àwọn Yorùbá ló bọ̀ nínú ìrò àti ọ̀dọ̀fin wọn o. Wọ́n á sọ wípé àìlè sọ̀rọ̀ báyìí òun náà níbẹ̀rẹ̀ orí burúkú. Ẹ jẹ́ á dìde ká béèrè fún ẹ̀tọ́ wa. Ẹ jẹ́ á dìde ká gbé àwọn adelé wa wọlé, nítorí pé ní gbígbé adelé wọlé òun gangan ní ìtura. Ìgbáyégbádùn tó mọ́yán lórí ló máa bẹ̀rẹ̀ lórílẹ̀‐èdè Yorùbá. Ṣé bí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá bí wọ́n ṣe ń ṣe wá yìí ṣóun ló tẹ́ wa lọ́rùn ni? Ẹ jẹ́ á ti bì kan wò ó lọ́jọ́ wọn àná. Wọ́n ń pariwo wípé ọmọ wọn ló lè ṣe, ọmọ wọn ló lè ṣe. Lẹ́yìn tọ́mọ wọn débẹ̀ tán kọ́, ìnira, ìpọ́njú àti ìpayínkeke ló máa mú bá orílẹ̀-èdè tiwọn tí kì í ṣe tiwa. Gbogbo ọmọ Yorùbá, kí ni tó ń ṣe wá ná? Ẹ jẹ́ á tú jáde, ká tú yáyá, ká tú yàyà, ká gbé àwọn adelé ilẹ̀ Yorùbá wọlé kí ìgbáyégbádùn, ìjẹmùlá tó yanrantí, àjẹyó àti àjẹṣẹ́kù kó lè tó tẹrú tọmọ. Ẹ má jà gbàgbé wípé ọjọ́ ọ̀la wa, ọwọ́ wa ló wà. Màmá wa Chief Mrs Modúpẹ́ọlá Onítìrí aya Abíọ́lá mà ti ṣèwọ̀n tó lè ṣe. Wọ́n ti gbé orílẹ̀-èdè Yorùbá débì kan. Gbogbo wa la mọ̀ wípé declaration on November 20, 2022 ló dúró gbọ̀ngbọ̀n. Kí ló wá ń ṣe ọmọ Yorùbá? Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀ tí ẹ̀ gbọ́ náà. Nígbà tí ì ṣe pé bóyá ojú yín fọ́ tàbí tí yín di, ṣe bẹ́yìn náà ń lọ sórílẹ̀-èdè bòmíì, ẹ̀ rí bí wọ́n ṣe ń ṣọmọ aládé. Ẹ̀yin náà ń lọ sórílẹ̀-èdè bòmíì, ẹ̀ rí bí wọ́n ṣe ń ṣe ọmọ oyè, ẹ̀ rí bí wọ́n ṣe ń lo gbogbo ọmọ Yorùbá nílùú ọmọ ẹrú káàkiri. Àwa la fẹ́ dádúró, ẹ̀ tún wá ń takò. Yorùbá náà lọ̀tá Yorùbá. Orílẹ̀-èdè tá a ti kúrò, àwọn máa ti káwọ́ sókè wípé àwọn gbà wípé orílẹ̀-èdè Yorùbá ti dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Kí ló wá ń ṣọmọ Yorùbá tá a tún takora wa? Ègún ò jà wá mọ́ o. Ẹ̀mí ọ̀tẹ̀, tẹ̀m̀bẹ̀lẹ̀kun, ìlara àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ń ló kúnnú àwọn kan. Ẹ ti ẹ̀ gbọ́ ná, ṣé dandan ni kẹ́ ẹ jalè ni? Ṣé dandan ni kẹ́ ẹ kówó jẹ ni? Ṣé dandan ni kẹ́ ẹ mú èèyàn lẹ́rú ni? Ẹ̀yin wàá rántí wípé tí Yorùbá bá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, gẹ́gẹ́ bí a ti ṣe gbòmìnira, ẹ mọ̀ wípé ìgbáyé gbádùn tó máa tó yín lọ́wọ́ ojú tèyí tẹ́ ẹ ti ń bá bọ̀ lọ ni. Kí ló dé tẹ́ ẹ ṣe jẹ́ ká gbárùkù ti òmìnira Yorùbá 2022, kíjọba adelé wa ó bẹ̀rẹ̀ ní pẹrẹu, kí tọmọdé tàgbà, tónílé tàlejò, kí wọ́n máa jẹ̀gbádùn òmìnira orílẹ̀-èdè Yorùbá? Ilé ìwòsàn ọ̀fẹ́, ẹ̀kọ́ ọ̀fẹ́, omi tó mọ́ gaara, owó tó yanrantí fún gbogbo àwọn òṣìṣẹ́ níbi tí ò ti ní sí ìpayín keke. Adelé ní kẹ́ jẹ́ ká gbé wọlé o. Ìtura ó lè dé bá tẹrú tọmọ ni. Ẹni tó ṣe agbátẹrù ọ̀rọ̀ yìí, òun náà ni jáwọn láyà gbogbo ilẹ̀ Yorùbá, kìnìún dúdú, ìyẹn ni Black Lion. Tá a bá ń sọ nípa aṣíwájú rere, Black Lion là ń ké sí o. Tó mo dé bí mo dúró ná, ó tún dìgbà mìíràn.